Alhamdulillah, thumma salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi ajma'in. Ikhwatal iman, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, Ọlọ́run ọba tí ó tún jí wa ní àárọ̀ yìí, ọba náà ni ọba tí a dúpẹ́ fún. A ń fi títóbi Ọlọ́run ọba, a fi ń bẹ Ọlọ́run kí Ọlọ́run mọ́sá gba ìrun tí a kí. Àbẹ̀lẹ̀ ọba Allah subhanahu wa ta'ala, gbogbo tí Ọlọ́run ọba ṣe fẹ́ kọ̀ọ̀kan wa, kọlọmọ́sá wọlé agbára rẹ̀, kọlọmọ́sá fi albarka sí gbogbo èyí tí a ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí ó ti tẹ̀ wá lọ́wọ́, Ọlọ́run kí wọlé agbára àtàánú ẹ̀ kọlọmọ́sá ṣe fún wa. Nínú ìdánilẹ́kọ̀ọ́ èyí tí a ń bá lọ nípa ọ̀rọ̀ madha ba'da al-maut ma yantafi'u bihi al-mayyit, ẹni tí ó bá ti jáde láàrin wa, bàbá ni, ìyá ni, àbí ọmọ, àbẹ́gbọ́n, àbí ẹbí, àbọ̀rẹ́, nǹkan wo ni a lè fi ràn lọ́wọ́ tí yóò máa ṣàǹfààní fún nínú sàárè? Nítorí pé ẹ̀mí tí ń bẹ nínú ara wa, ẹ̀mí yẹn là máa fi ń ṣiṣẹ́ rí, ẹ̀mí yẹn là máa fi ń lọ sọ́tún lọ sósì. Ẹ̀mí náà ti wá kú nínú ara. Nígbà tẹ́mi ti kú nínú ara yẹn sìn, definitely ẹ̀mí ti stop. Ìtumọ̀ náà ni pé gbogbo iṣẹ́ tí èèyàn máa ń ṣe tí ó máa gba ládàá, iṣẹ́ náà ó ṣe kíni, òun náà stop. Eléyìí òun ni reality èyí tó dá gbogbo wa lójú. Téèyàn bá wá fẹ́ kọjá pé tí èèyàn ò bá sí láyé mọ́, ìsìn tún wúyàn kí àwọn màláíkà kí wọ́n máa dáṣẹ́ dúró láti máa kọ àwọn iṣẹ́ rílẹ̀ fún yàn. Ẹ̀gbọ́n jama, ẹ̀mí ti dúró, àmọ́ àwọn writers, àwọn màláíkà tí wọ́n ń kọsẹ̀ rílẹ̀, èèyàn ò fẹ́ káwọn dáwọ́ iṣẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe, èèyàn fẹ́ kí wọ́n dá dúró. Ó ní ọ̀nà tí ànábì ní ká gbé gbà, èèyàn ò ní sí lẹ́nu iṣẹ́ mọ́, yóò sì máa gba pension. Ṣẹ́rí pension tí ń gbà wọn, ara aṣẹ́ rẹ̀ tó ṣe nígbà tí ó wà lẹ́nu sáfíìsì náà ni. Ẹni tí yóò sí ní sáfíìsì, oye, kò sẹ́ni tí ó fún ní pension tó bá ti dàgbà. Ẹni tí ń gba pension yẹn sìn ń jẹ oògùn rẹ̀ tó ṣe nígbà tí ń ṣiṣẹ́ náà ni. Wọ́n lẹ́ni tó bá fẹ́ kọjá pé àwọn màláíkà ò ní dáṣẹ́ dúró, wọ́n máa kọ àwọn iṣẹ́ rí lẹ̀ fún tó sì ti wà nù sàárè tí ò sí láyé mọ́, tí ó wà dá gẹ́gẹ́ gbà tó wà ní ilé ayé. Wọ́n ní tí ó lọ lè mójútó kó tó jáde láyé, ó ní alwaqf. Kí wọ́n pè ní waqf? Alwaqf ó ní wọ́n pè ní nǹkan tí èèyàn ṣe kalẹ̀ ní iṣẹ́ táwọn èèyàn ń ṣàǹfààní ń bẹ̀, ẹni tó sì wá ṣiṣẹ́ yìí kalẹ̀ kò sí láyé, àwọn èèyàn wá ń ṣàǹfààní pẹ̀lú tó fi ilẹ̀ yẹn. Àwọn àlùfáà wa wọn ni onítọ̀hún, àwọn màláíkà ọmọ akọsẹ̀ rẹ̀ lẹ̀, kò sì sí ilé ayé mọ́. Lànàbí fi sọ fún wa pé ẹ̀yin sallallahu alayhi wa sallam, anabi idha mata bunu Adam, anabi ní tọ́mọ anabi Adam bá ti jáde láyé, inqata anhu amalu, kò sí iṣẹ́ kan tó lè ṣe mọ́, illa min thalath. Nǹkan mẹ́ta ló tó lè máa wọnú fáìlì ẹ̀: sadaqatin jariya, sàárà tí ó wà ńlẹ̀ tí àǹfààní rẹ̀, àǹfààní sàárà yẹn tí wọ́n ń bá ẹni yẹn. Ìwọ kọ́ mọ́sálásí sí, ó wá jáde láyé, gbígbà tó wà láyé náà gbogbo táwọn yẹn bá ti ń wọ mọ́sálásí, Tí wọ́n sì ń jáde lẹ́ẹ̀márùn lójúmọ́, wọ́n ka iye èèyàn tó wà nínú mọ́sálásí jama, wọ́n wàá kọ́ sínú iṣẹ́ rí rẹ̀. Ibi ọba ṣẹ́dé tó fi jáde láyé ní tó wá pé nọ́mbà 6 bá ní, wọ́n wàá kọ́ nọ́mbà 7, wọ́n wàá kọ́ síbẹ̀ pé tó lé ní o, àwọn èèyàn ṣàǹfààní pẹ̀lú endowment alwaqf. Ẹ wá àwùjọ tí mọ́sálásí ò tó parẹ́, ẹ wo iye tí ó ti wọnú fáìlì ẹ̀, ìdá ń pè ní sọ́dákọ́tún járíà nìyẹn, continuous charity. Bẹ́ẹ̀ sì kọ́ sọ́dákọ́tún járíà tiẹ̀ tipa rẹ̀ ká ó ní kànga àbí bọ́ọ̀hù. Gbogbo àti àwọn yẹn bá ti ń pọn mi nínú bọ́ọ̀hù yẹn, tí wọ́n ń pọn mi nínú kànga yẹn, ẹ wo èèyàn tí ó pọn mi lójúmọ́. Ọ̀dà kápẹ́ yẹn méjì ni wọ́n múná wá lọ́sẹ̀. Àwọn yẹn wá pọn mi látàárọ̀ dalẹ́ níjọ́ kínní, wọ́n pọn mi látàárọ̀ dalẹ́ níjọ́ kejì. Ládàá yẹn ti wà nínú fáìlì ẹ̀. Bó bá jẹ́ pé o tún wá ra jẹnẹrétọ̀ tì í, ìpètọ̀ ẹ̀yin ọmọ o, tí jẹnẹrétọ̀ bá ti ń bàjẹ́ nínú owó tí mo yà sọ́tọ̀ yìí, ẹ máa ṣe kínní, ẹ máa rà míì títí ayé. Ẹ wo iye tí ó ti wọnú fáìlì ẹ̀, kò sí eríire tó tó. Ànábì ejúwe, ànábì sọ̀sọ́là ó bá wa pílánì bá a ṣe lo ayé, ó tún bá wa pílánì tabako láyé kí la lè máa ṣe tí ó máa ṣàǹfààní fún wa. Alwaqf endowment jama, eréṣin méjì ni òpin sí lọ́dọ̀ àwọn àlùfáà kan. Wọ́n ní nǹkan tí yẹn ó ṣe kalẹ̀ tó jẹ́ pé àǹfààní ibẹ̀ làwọn èèyàn máa jẹ, tí wọ́n ti ń jẹ àǹfààní ẹ̀ bí ìgbà tó wà lé ayé tó ń ṣe sàrà. Wọ́n ní ìmí ìbẹ̀ tó jẹ́ pé òun ò ní jẹ́ mọ́sálásí, kò ní jẹ́ bọ́ọ̀, bóyá ilé lèèyàn kọ́ pé ilé yẹn o, ẹ máa fi rẹ́ǹtì títí tílé náà òfin ní exist ma. Gbogbo owó tẹ́ ẹ bá wá ń gbà nínú ilé yẹn, owó rẹ́ǹtẹ̀jì yẹn, owó yẹn ẹ máa ná sí ilé Ọlọ́run, àbí kẹ́ ẹ máa ná sí ọ̀dọ̀ àwọn ọmọ òrukàn, àbí kẹ́ ẹ máa ná sọ́dọ̀ àwọn opó, àbí kẹ́ ẹ máa ná sí skul. Kọ́sà jẹ́ pé ìpìlẹ̀ yẹn bàbá yẹn ló ní èrè bẹ̀, òun ní ó fi ṣe endowment. Ẹlòmíì àti ìpìlẹ̀ àti èrè méjèèjì ẹlòmíì fi ṣe endowment. Ẹlòmíì tí a ní ìtẹ́ ìbá rí bẹ̀ ní endowment yìí tá à ń pè ní waqf. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn sahaba nabi Muhammad sallallahu alaihi wa sallam, ọ̀kan náà àwọn àlùfáà ó ní kò dín ní more than 70 tóun mọ̀ nínú àwọn sahaba tó jẹ́ pé bọ́bá ti rẹ̀ wọ́n báyìí tí wọ́n ń gbóòórùn pé tọ́ àmọ́ bá là àmọ́ bá lọ, ni wọ́n máa pariwo pé endowment o, endowment o, endowment o, alwaqf, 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 alwaqf. Jama, ọ̀rọ̀ Islam dàrú, kéwù ni òsèkínní, kéwù ni òtó. Àwọn àfẹ́sìn ni wọn ráyè láti tọ́ àwọn èèyàn sójú ọ̀nà lọ. Nítòsí fa òun náà ni pé níta jẹ àti níta mu yóò wá rọ́nà ńlẹ̀ báyìí, yóò wá darí wọn gba inú igbó lọ. Ṣe àdìsí ta kà yìí kò sáfà àti ọmọ. Kódà wọ́n máa ń kà àdìsí ẹni bí fìdá àwùjọ mẹ́jọ. Wọ́n máa ń kà pé ẹ̀yin tẹ́jẹ́ ọmọ ogun, Ànábì ní idha mata ibnu Adam, tọmọ nàbí Adam bá ti kú, inqata anhu amalu, kò sí nǹkan kan tí yóò bá nínú sẹ́ẹ̀rì mọ́ illa min thalath, àfi nǹkan mẹ́ta mẹ́tẹ̀ẹ̀ta. Alákọ̀ọ́kọ́ sadaqatun jariya, yóò fò yẹ continue charity, kò ní ṣàlàyé, yọkàn sọ fírí náà ni. Aw ilmu yuntafa bihi, àbí mà tí èèyàn kọ́ àwọn èèyàn táwọn èèyàn ṣàǹfààní pẹ̀lú mà yẹn, yóò máa lọ bí aw waladin salihin yad'u lahu, àbọ̀mọ tí ń ṣàdúrà fún Bàbá rẹ̀. Kí lẹ́yìn sọ fún bàbá yìí? Wọ́n ládùúgbò ni. Ta alákọ̀ọ́kọ́ tẹ́ kọ́kọ́ kàn lójú ọ̀nà, kí ló dé tẹ́ establish yẹn kó yé wọn? Continue charity. Wọ́n ní àwọn èèyàn, àwọn èèyàn o, àwọn nǹkan tó bá ti wọ́n bá wọn, àwọn èèyàn ní ṣe. Bẹ́ẹ̀ bá ní 1.2 sí 1.2, èèyàn kọ́ mọ́sálásí tí ó gba èèyàn 65. Ẹni ra màálù 10, èló nu jama? Ẹ màálù 100,000 lọ́nà 10, 1 million ti dó. Ọ̀yá ẹ máa sí yòókù. Bàbá jẹ́ni tí mo gúdà yóò tún ra gúdà. Àwọn yẹn wọ́n fi ẹran, wọ́n fi mutí. Wọ́n ní kọ́dà bẹ́ẹ̀ mutí náà, ọmọ ìyá kan náà gbogbo yìí àyè sòkú ní Islam. Tí yóò bá sínú Islam, ọ̀rọ̀ tiẹ̀ fúyẹ́. Gbogbo àrà tó bá wù kó ṣe kíni kó fi ya rẹ̀ dá àti bàbá ẹ̀. Àmọ́ èyí tí ó dá wa lójú ni pé súnà iṣẹ́ yóò máa lòkè sí. Súnà sì máa ń fún yàn ní freedom. Bókù rẹ kún sí àyà rẹ̀ ò ní já. Ìdí ọjọ́ aláyà náà ni pé kò rí mọ́tò tó gbé dé tẹ́ kẹsì ní pákó 15 tẹ́fì bò mọ́lẹ̀ ọ̀tán o. Ẹ̀yìn dáwọn mẹ́rin táwọn wí gan típa ọ̀bá ká, bàbá ò ṣe kó tó lọ, ìyá ò ṣe kó tó lọ, ẹ̀yin náà lágbára. Ẹ̀sìn sọ pé kẹ́ máa lọ bí sẹ́yìn kọ̀ọ̀kan yín mọ́. Èyí tọ́wọ́ yín gbà tá wà láyé gan, Ọlọ́run ẹni bá lágbára kó lọ Mọ́kà, ẹni bá lágbára kó gbààwẹ̀, ẹni bá lágbára kó yọ sàká jàmọ́. Ẹ jẹ́ ká renew Islam wa, ibẹ̀ lórí wà fún wa o. Tí èèyàn bá lè daṣọ òkú tí ń tó ń lọ bí wọ́n ti ń ṣe òkú, bọ́ọ̀ bá ṣe ń darí wọlé táwọn ọmọ rẹ̀ rí gbogbo àwọn ẹ̀bùn tó kó dé, ní tó ń sọ fáwọn ọmọ rẹ̀ ni pé ní tí wọ́n ṣe fọ́rẹ̀ mi yìí, tẹ́bí náà bá ti kú, ní tẹ́ ṣe fún mi nù. Àwọn tí wọ́n ti rí pé dádì, ah dádì ọjọ́ mẹ́jọ kẹ̀, dádì wọn ò jẹ́ lọ láyé wọn. Àwọn ọmọ yẹn nìyẹn wọn ò ní yapa wọ́n bá ti jáde láyé. Wọ́n wá pé àwọn sẹ́yìn kùlé ṣèjọ́ mẹ́ta ní àbíjọ́ mẹ́jọ, èwo lọ́bẹ̀sìn múnú méjèèjì. Àwọn ọmọ ò ní yapa. Ìtókù tí wọ́n máa rò ní pé àǹtí mi ẹ̀sẹ̀ ní 500,000 yẹn, èmi náà ń rí bí 1 million ká ṣe nǹkan kan fún dádì. Ẹ dákun, ẹ dákun. Ọlọ́run ọba ní ṣe hal yastawi alladhina ya'lamun, kul hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun ba'da a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run láwọn èèyàn tó dòkó kéwú tọrọ yé tí wọ́n nímọ̀ nípa ẹ̀sìn wọn, Ọlọ́run ní sẹ́wàá fi wí àwọn tí wọ́n nímọ̀ nípa ẹ̀sìn wọn. Ìmọ̀ òun ní mọ́ dìtámì téèyàn fẹ́ jẹ láyé àti téèyàn fẹ́ jẹ lọ́run. Ọ̀run yẹn wá ní kò sẹ́ni kankan tó débẹ̀ rí, kò sẹ́ni kankan tí ó rí. Àmọ́ ẹ̀sìn ó ti sọ fún wa yìí pé a máa gba ń ta rí gbọ́ tó wà ní Koran, ń ta àrí náà tó wà ní Koran tí ó ṣẹlẹ̀ a máa gbàgbọ́. Ọ̀ wà lágbára bọ́ o, ọlọ́lẹ́ra Koran 100, Koran 50. Àwọn mìíràn máa ń pín tíra níbi fìdáwò àtijọ́ mẹ́jọ, Jésù tàbáraka, wọ́n ṣàyọ àwọn súra àjálàbí yẹn, ìsáwáká mọ́lẹ́kù, wọ́n da gbogbo súra lu tí ò ní wúlò fọmọ gan, torí different súra ní lọ́wọ́ à ń bẹ̀, wọn ò tó lera wọn. Àmọ́ nígbà tí ẹ ti áàdì súnà mọ́ bídíà yẹn, bídíà yẹn ti bà súnà yẹn jẹ́. Láì ní pèrò, láì ní sòkú, láì ní láwọn ṣe fìdáhùn, ẹ ra Quran 100, ẹ kó sí masjid. Ẹ wo ọdún tí wọ́n fi ka Quran ní kó tó ya, kó tó má sí masalasi ma. Kọ́dà kò sí tó burú kéèyàn kọ endowment sára ẹ̀, àmọ́ má kọ́rúkọ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ àtọkọ tiẹ̀ náà, kọ́ mọ̀ bọ́ sí kárí ni, kọ́ wà láàrin wa àtọ́lọ́hún. Ipò wa ká Al-Qur'ani 100 rántípa ìbá ká sórí Tí Kùránì bá ṣe exist nínú masjid, bàbá yẹn bí wọ́n bá ṣe ń sí ojú ewé kìíní, ojú ewé kejì, táwọn yẹn ń kà tó ń gbé lẹ́hùn, wọ́n sì máa kọ́ ládàá kalẹ̀ fún. Aw ilmun yuntafa bi aw waladin salih. Endowment, you are free to choose. Ẹyẹ ìtọ́ba rí pé ó wù ọ́ àbí típa rẹ̀ bá ṣe kíní tọ́ba ká. Kọ́dà ẹlòmíràn àgé èyí ni mọ́ṣáláṣí tí wọ́n ti ń lo àgé, kọ́mọ́dé pé wọ́n kàn kó sínú stọ̀. Ẹlòmíràn rẹ̀ ní mọ́ṣáláṣí tí wọ́n ti ń lo ẹni. Ẹlòmíràn ra rọ́ọ̀gì. Do something for your father. Ṣe nǹkan kan fún bàbá yẹ, ṣe nǹkan kan fún yẹ ẹ. Ìwọ náà fúnra rẹ, kò sí tó burúkú ṣe fúnra ẹ kó tó jáde láyé, torí o lè rò pé àwọn ẹbí ó ṣe é, torí ojú òní tẹ́yìn má jàmá. Àwọn kan kó gbogbo àwọn mọ́tò rẹ àti gbogbo àwọn ilé rẹ, gbogbo àwọn properties rẹ tó làágùn ṣe, wọ́n bá máa pín. Ọ̀kan náà àwọn ọmọ ọ̀rẹ́ wa kan tó ṣaláìsí láìpẹ́, làwọn àbúrò bá dìde, àwọn àbúrò ọ̀rẹ́ wa táwí wọ́n bá ní ẹ̀gbọ́n àwọn tí ó kú, Mọ́kà ni ọ̀rẹ́ wa yẹn kú sí. Ó ní ẹ̀gbọ́n àwọn tó kú yẹn, ẹ ó promise àwọn pé òun ó fún àwọn lówó iṣẹ́ tóun bá darí Mọ́kà. Tó kí ni wọ́n fẹ́ ká ṣe báyìí? Wọ́n ní mọ́tò rẹ̀ kẹ́ àwọn ta ni àwọn fi di promise tí sẹ́ẹ̀rí rẹ̀ wọ́n. Brother wa yìí sì bímọ mẹ́sàn-án jama, ìyàwó méjì. Ẹ̀ẹ̀rí tọmọ ròmọ́, ẹ̀ẹ̀rí ti àwọn ìyàwó ròmọ́, káṣẹ̀ pé àwọn èèyàn lè lọ́kọ mi. Àwọn ọmọ ńkọ́? Ọmọ 5 years, oye, ọmọ 6 years wà nù wọn, ètò dàgbà jù nù wọn 18 years. Èwo ló ti tójú bọ́ nù bọ̀ jama mùsùlùmí? Lọ́yà tó ní brọ́dà yìí ní wọ́n sọ fáwọn àbúrò yìí pé kọ́dà àáfàá jẹ gbèsè lérí mọ́tò yẹn, ó kù 300,000, òun lòún yá wọn, wọn èsán tán. Ẹ̀rì ẹ̀rì àjogún sì ti múra. Tí wọ́n máa sọ fún àwọn ìyàwó pé àwọn ẹbí tí ọkàn tó gún ọkàn ni o, wọ́n sì máa sọ fún àwọn ìyàwó pé ẹ ẹ ẹ afẹ́ ló lè bọ̀dá wa. Tí ọmọ òkú bá ti wà láyé, àìgbọ́, ogún ọ̀kan àbúrò òkú kọ̀ọ̀kan ẹ̀gbọ́n ẹ̀, tọmọ òkú bá ti ṣe kíní, tó bá ti wà láyé. Tí ó bá sọmọ òkú láyé tí ò bímọ rárá, láti wá shift sọ́dọ̀ tàwọn àbúrò. Bàbá òkú wà láyé, ìyá òkú wà, àwọn ní ìpìlẹ̀, ọmọ òkú ní ẹ̀tuntun. Usulu ni bàbá àti ìyá, fòró làwọn ọmọ. Ẹwọ tí ń ṣẹlẹ̀ jẹ́mọ́. Wọ́n tún wá ń káwọn ìyàwó lójú pé ilé ní àti àwọn ẹbí ní fi ṣe kankan o, ẹ tètè lọ́lọ́ lọ́kọ o. Èmi rò pé ilé yẹn làwọn ọmọ yẹn tó bá dàgbà, àwọn tó bá ṣe ìjọkùnrin nù wọn, ilé yẹn ni wọ́n ṣe kíni ni wọ́n padà sí. Àwọn tó bá jóbìnrin, àwọn ṣe lọlé ọkọ. Bẹ́ẹ̀ bí ṣe ṣe náà nù. Nígbà tí o ságbọ̀ọ́yé Islam, ságbọ̀ọ́yé Islam bá wà pàrà kò ní dá sí tí ó kàn. Láfi ní ká súnmọ́ àwọn afáàsùn náà, àwọn ni wọ́n ráàyè láti ṣàlàyé ẹ̀sìn. Ṣé ẹni tí ìbá ti sàfà súnà tó bá ti ń súnmọ́ ọmọ jìnnà sẹ́sìn, torí òun ní tájẹ́ẹ̀tì tiẹ̀. Bọ́bá tí wọ́n ń wò pé kí láwọn á fi ṣe endowment tiwa báyìí, torí àmọ́ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn, wọ́n ní kúkú ṣe é kó tó jáde ní ilé ayé. Tọwọ́ mọ wò nǹkan báyìí pé tọ́ ẹ̀yin ọmọ eléyìí sogún o, eléyìí o, mo fi kalẹ̀ fúnra mi ni. Tí n bá jáde láyé, káwọn màláíkà káwọn má ṣe kíni, kí wọ́n má daṣẹ́ dó, ká sì máa kọ́sẹ́ rí lọ. Ọwọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ Allah subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn òbí wa tí wọ́n ti lọ, ọlọ́mọṣà járí endowment ṣe fún wọn. Àwa tí à ń bẹ nílé ayé náà, ọlọ́mọṣà jáwa náà orí ṣe fara wa. Bàbá wa lè ṣe tàbá fi lọ, ọlọ́mọṣà wọlé agbára rẹ̀, Ọlọ́run mọ́sá ìyẹn àwọn ọmọ aláàánú fáwa náà tí ó ṣe endowment fún wa jama, tí fáìlì wa fi ṣe kínní, tí yóò fi gbé wa wọ àlìjánnà Ọlọ́run ọba wa. Abẹ́lẹ́ wọn gbogbo àwọn tí wọ́n ti lọ láàrin wa, ọlọ́mọṣà bá ní kẹ́ wọn. Gbogbo àwọn tá a kù, ọlọ́mọṣà wọlé agbára rẹ̀, ọlọ́mọṣà fún alẹ́mígún àtàláfíà, kọ́lọ́wọ́n fún wa láti bọ̀ tán dáadáa. Ilé wa lójú wa, ọlọ́mọdé ó bàjẹ́. Tá a bá jáde láyé náà, ọlọ́mọdé ó dàrú, ọlọ́mọdé ó bàjẹ́. Mọ́jì wọn ó sẹ̀sẹ̀ mí nínú ilé wa títí táyé parẹ́. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.